Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Orísun Ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun, lábẹ́ àkóso bàbá wa Bíṣọ̀bù aláṣẹ ti Dáúsìsì Ọ̀ṣun, Ọ̀mọ̀wé Folúṣọ́ Olúgbénga Babátúnjí. Ìwé tí a ó máa fi gbára wa níyànjú náà ni Orísun Ojoojúmọ́ fún ìtọ́sọ́nà onígbàgbọ́ ti ilé ìjọsìn Anglican Communion. Orúkọ tèmi ni Túndé Adéagbo, pẹ̀lú mi bí ni.
Orúkọ tèmi ni Àlùfáà Emmanuel Tèmítáyọ̀ Àjàlá látinú ìjọ Emmanuel Anglican Church, Lọ́yà Abọ́ládé, Ìkìrun.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ọlọ́run alágbára, a tún dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ bí o ti fi ń bọ́ wa ní ojoojúmọ́. Jẹ́ bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, Olúwa máa bá wa lọ, kí o sì jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó ṣe ayé wa ní rere. Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Òní tí ṣe ọjọ́ 10, ọjọ́ Ìṣẹ́gun, ọdún 2023. Àkòrí tí a ó máa fi gbára wa níyànjú náà ni padà, padà lọ kí o sì tẹríba. Àyọkà tí a ó lò ní a rí nínú ìwé Genesis orí 16.
Tí ó kà báyìí wípé Sárà aya Abrahamu kò bímọ fún un, ṣùgbọ́n ó ní ọmọ ọ̀dọ̀ kan obìnrin ará Egypt, orúkọ ẹni tí ń jẹ́ Hagari. Sárà sì wí fún Abrahamu pé, kíyèsí náà, Olúwa dá mi dúró láti bímọ. Èmi bẹ̀ ọ́, wọlé tọ̀ ọmọbìnrin ọ̀dọ̀ mi, ó lè ṣe pé bóyá èmi á ti pasẹ̀ rẹ̀ ní ọmọ. Abrahamu sì gba ohùn Sárà gbọ́. Sárà aya Abrahamu sì mú Hagari ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀ ará Egypt náà lẹ́yìn ìgbà tí Abrahamu gbé ilẹ̀ Kénáánì ní ọdún 10, ó sì fi fún Abrahamu ọkọ rẹ̀ láti máa ṣe aya rẹ̀. Ó sì wọlé tọ̀ Hagari, ó sì lóyún. Nígbà tí ó sì rí i pé òun lóyún, olúwa rẹ̀ obìnrin wá di ẹ̀gàn ní ojú rẹ̀. Sárà sì wí fún Abrahamu pé, ẹ̀bi mi wà lórí mi, èmi ó fi ọmọbìnrin ọ̀dọ̀ mi lé ọ ní aya. Nígbà tí ó sì rí i pé òun lóyún, mo di ẹ̀gàn ní ojú rẹ̀, kí Olúwa kí ó ṣe ìdájọ́ láàrin tèmi tìrẹ. Ṣùgbọ́n Abrahamu wí fún Sárà pé, wò ó, ọmọbìnrin ọ̀dọ̀ rẹ wà ní ọwọ́ rẹ, fi í ṣe bí ó ti tọ́ ní ojú rẹ. Nígbà tí Sárà ń fòòró rẹ̀, ó sá lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Áńgẹ́lì Olúwa sì rí i ní ẹ̀bá ìsun omi ní ijù, ní ẹ̀bá ìsun omi nì ní Ṣúrì. Ó sì wí fún un pé, Hagari, ọmọbìnrin ọ̀dọ̀ Sárà, níbo ni ìwọ ti ń bọ̀? Níbo ni ìwọ sì ń rè? Ó sì wí pé, èmi sá kúrò níwájú Sárà olúwa mi. Áńgẹ́lì Olúwa náà sì wí fún un pé, padà lọ sí ọ̀dọ̀ olúwa rẹ kí o sì tẹríba fún un. Ibi kíkà yìí ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó wọ́pọ̀ ní àwùjọ wa lónìí. Púpọ̀ púpọ̀ ni a rí àwọn ènìyàn tí wọ́n wà nírú ipò tí Sárà wà yìí, ní ipò àìrí ọmọ bí. Nínú àìrí ọmọ bí Sárà yìí ló ti rò wípé ọjọ́ ti ń lọ, àkókò ti lọ, ọjọ́ orí kò sí mọ́, kò sí ìrètí fún ohun tó bẹ́ẹ̀ mọ́. Ó wá kúkú rò pé bóyá látara ọmọ ọ̀dọ̀ rẹ̀ obìnrin tí ọkọ òun bá wọlé tọ̀, bóyá òun lè ti pasẹ̀ rẹ̀ di ọlọ́mọ. Ó sì fà lé ọkọ rẹ̀ lọ́wọ́, Abrahamu. Nígbà tó lóyún tán, tó ọmọ ọ̀dọ̀ ó wá di ọkọ fólúwa rẹ̀. Ó di pé Hagari ọmọ ọ̀dọ̀ Sárà ó wá bẹ̀rẹ̀ sí ní pẹ̀gàn Sárà olúwa rẹ̀. Èyí mú kí inú bí Sárà. Ó lọ bá Abrahamu ọkọ rẹ̀ wípé, ah, kí ló dé tó fi lè má ṣe yìí? Abrahamu náà sọ pé, ṣé bí ojú àwa méjèèjì ló ti jọjá yìí, ọwọ́ ẹ ló wà, ṣe èyí tó bá ti wù ẹ́ fún. Sárà mú Hagari, ó lè dànù kúrò nílé. Níbi tí Hagari sá sí lẹ́bàá omi Súrì, Nínú aginjù, ibẹ̀ ni áńgẹ́lì Olúwa ti farahàn tó sọ fún pé kó padà lọ sọ́dọ̀ Olúwa rẹ̀, kó lọ tẹríba fún un, kò nílò láti máa pẹ̀gàn rẹ̀. Nínú ayé náà tí a wà lónìí, irú ìṣẹ̀lẹ̀ yìí ó wọ́pọ̀ tí ìyáálé á bẹ̀rẹ̀ sí máa pẹ̀gàn fún ìyàwó, á máa pẹ̀gàn, ìyàwó á máa pẹ̀gàn fún ìyáálé, á máa fi ohun tó ń là kọjá bu. Ọ̀pọ̀lọpọ̀ nínú iṣẹ́, wọ́n á máa fi èébú oríṣiríṣi, wọ́n á máa fi pẹ̀gàn ara wọn. Nítorí kíni? Nítorí pé àìní ìgbàgbọ́ tó jinlẹ̀ tó nínú Ọlọ́run pé Ọlọ́run tó ṣe tẹnìkan, ó lágbára láti tún ṣe fún ẹnìkejì. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ wá ni wípé ohun tí ẹ̀kọ́ tòní yìí ń kọ́ wa ni wípé Ágárì tó jẹ́ ọmọ ọ̀dọ̀ fún Sárà, ó pẹ̀gàn rẹ̀, ó rí fín. Ohun àbùkù ni pé kí ọmọ ọ̀dọ̀ kó máa rí olúwa rẹ̀ fín, kò dáa láwùjọ onígbàgbọ́ àti láwùjọ àwọn ènìyàn gidi.
Ẹ ṣé gan. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé náà ló ń dojúkọ irú ìpèníjà tí Ábúráhámù àti Sárà tí wọ́n dojúkọ nínú gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe là á kalẹ̀ fún wa, tí ó sì ti fẹ́ẹ̀ da ọ̀pọ̀lọpọ̀ ìdílé rú. Kódà ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ó ti túká nítorí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé ló ti sọ di rádaràda nípasẹ̀ gbogbo irú àwọn ìpèníjà yìí. Bàbá, ǹjẹ́ tí irú ìpèníjà báyìí tó bá wá sínú ilé ayé ẹ̀dá, kí ni àwọn ọ̀rọ̀ ìyànjú tí ẹ̀yin rò wípé irú ẹni bẹ́ẹ̀ ó nílò?
Ẹ ṣé atọ́kùn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, Ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Olórin kan kọ orin kan, ó ní nǹkan yìí dá mi lójú, bẹ́ẹ̀ sì ni ó yé mi yéké, bọ́jọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la mi á dára. Ṣé rí gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń wò wá, bóyá bó tiẹ̀ ṣe ń wò wá lọ́wọ́lọ́wọ́ yẹn, òun larú ìpèníjà yìí kọjá, bóyá kò sọmọ nínú ìgbéyàwó, kì í ṣe òpin, kì í ṣe ohun tí ò ṣẹlẹ̀ rí. Bíbélì jẹ́ kó yé wa wípé kò sí irú ìpèníjà tí a lè máa là kọjá tí kò tíì sí irú ẹni tó larú ẹ̀ kọjá rí tí wọ́n sì borí.
Tí wọ́n sì borí.
Ohun tí a kàn nílò ni pé kí a gba Ọlọ́run tòótọ́ gbọ́. Ṣe rí, à ń wá ọ̀nà àbáyọ lọ sí inú igbó, lọ sí odò, lọ sí oríta, lọ sí ìdí èṣù, lọ sí ìdí igi, gbogbo ìwọ̀n yẹn, ohun tí kò dára ló máa mú wá. Àbámọ̀ nírú ọ̀nà àbáyọ yìí máa ń wá, ló máa ń mú wá. Bí a bá ń larú ìpèníjà yìí kọjá, ìmọ̀ràn tó wà ńbẹ̀ náà ni pé ká bolúwa dúró. Wọ́n ní agbójúlé Olúwa kì yóò jogún òfo. So Ọlọ́run tó sì ti ṣèlérí, ó ní ẹnikẹ́ni, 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 ó ní kò ní yàgàn nínú ilé òun. So kò sẹ́ni tí yóò yàgàn. Ìwọ tó ń la irú ìpèníjà yìí kọjá lọ́wọ́lọ́wọ́, o yìí ṣàgàn ayérayé. Ọlọ́run mọ ìlàkọjá rẹ, ó sì mọ ọ̀nà àbáyọ fún wípé gbàgbọ́, bá Olúwa dúró, gbàdúrà, fi ọ̀rọ̀ Ọlọ́run kojú ìpèníjà rẹ yẹn, ó sì dájú wípé Ọlọ́run yóò ṣẹ́gun, ọ̀nà àbáyọ yóò sì wà fún ọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣé gan. Ní àfikún, gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé, ẹ jẹ́ kí a máa fi ọ̀wọ̀ tó tọ́ ká máa fi fúnra wa. Kí ọkọ bọ̀wọ̀ fún ìyàwó, kí ìyàwó kó bọ̀wọ̀ fún ọkọ rẹ̀, kí ohun gbogbo kó lè máa lọ déédé nínú ìdílé wa. A gbàdúrà pé lórúkọ Jésù, gbogbo ìdílé tó ti ń láyọ̀ kò ní dàrú. Bàbá wa, mo fẹ́ kí ẹ kàn sọ ní ṣókí, kí ẹ tún bọ̀ gba àwọn èèyàn wa níyànjú gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ìlú tí ó ń la irú nǹkan báyìí tí ó ń là kọjá lọ́wọ́lọ́wọ́.
Ẹ ṣé atọ́kùn. Yorùbá bọ̀ wọ́n ní àìfàgbàfẹ́ nìkan Ni ò jáyé ogún.
ni ò jáyé ogún.
Àìbọ̀wọ̀ fún àwọn àgbà. Ṣé ọ̀rọ̀ àgbà sì rèé? Bí ò bá ṣẹ lówùúrọ̀, Yorùbá ní á ṣẹ lọ́jọ́ alẹ́. Orílẹ̀-èdè wa rí bó ṣe rí lónìí torí pé a ti kọ ọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀ àgbà kì í sì sọ̀rọ̀ àwọn arúgbó, ọ̀rọ̀ Ọlọ́run. A ti fọ̀rọ̀ Ọlọ́run lẹ̀.
A bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ìmọ̀ràn tá a kàn nílò láti gbà wá náà ni pé ká padà sọ́lọ ọ̀dọ̀ Ọlọ́run, ká sì lọ fọ̀wọ̀ fún Ọlọ́run. Bí àwọn aláṣẹ lórílẹ̀‐èdè wa bá lè lọ padà sọ́dọ̀ Ọlọ́run tí wọ́n sì bọ̀wọ̀ fún Ọlọ́run, orílẹ̀‐èdè wa ó dáa. Bí àwọn ọ̀dọ́, gbogbo àwọn ọmọ nílé, bí wọ́n bá lè lọ fọ̀wọ̀ fún àwọn òbí, ilé ó tòrò. Bí ọkọ bá lè máa lọ padà, kó lè padà lọ fi ọ̀wọ̀ fún aya, ilé ó tòrò. Tí àwọn ọkọ náà sì fi ọ̀wọ̀ tó yẹ fún gbogbo àwọn ọmọ wọn àtaya pàápàá, inú ilé ó tòrò, ohun gbogbo sì lọ déédéé. So àìfọ̀wọ̀ fọ́rọ̀ Ọlọ́run mọ́, òun ló jẹ́ kí ayé ó dà bó ṣe dà. Ṣùgbọ́n bá a bá lè padà sọ́dọ̀ Ọlọ́run, tá a lè mú ọ̀wọ̀ tó yẹ fún ara wa àti fún Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀, àwùjọ wa ó yí padà sí rere.
Olúwa ṣeun. Tọ́ ẹ̀yin ènìyàn wa, a ní rí jù báyìí lọ ní orí ètò wa, ètò yín, Orísun Ojoojúmọ́ lónìí. Ẹ tún darapọ̀ mọ́ wa ní òwúrọ̀ ọ̀la fún àkọ́tún ètò yìí. Bàbá wa ní Olúwa, ẹ fún wa ní àdúrà.
Ọlọ́run, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. Àwa bẹ̀ ọ́ Olúwa, ní ọ̀nà gbogbo tí ẹnìkọ̀ọ̀kan ti ń ṣìwàhù nípa ìbọ̀wọ̀ fún ọ̀rọ̀ rẹ tó, Ọlọ́run dáríjì wá.
Àmín.
Àwa gbàdúrà ní wákàtí orí ọ̀fẹ́ láti máa bọ̀wọ̀ fún àwọn aláṣẹ, láti máa bọ̀wọ̀ fún àwọn olórí, kí ayé wa, ilé wa, ìdílé, ìletò àti orílẹ̀-èdè wa pàápàá kó lè padà tòrò kí ó sì dára sí i. Ọlọ́run fi fún wa.
Àmín Jésù.
Torí ṣe àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.